Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé yín ga. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá mi, máa ń lọ nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Mébí látètè kọ́ṣe sáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run, tún wá sọ̀rọ̀ rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ká lè máa yìn ọ́. Ọ̀rọ̀ rẹ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ kí ó mú wa délé ògo, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ọ̀sẹ̀ tó kọjá náà ni adé apá 18, àkòrí tí a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Tòní yóò jẹ́ apá 19, part 19. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn náà ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23, tí ó kà báyìí wípé, nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọn nì tí ẹ̀yin sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Fún Ọlọ́run àìmọ̀. A ti wà ní abẹ́ ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Gbogbo àlàyé wa lórí àkòrí yìí, òun náà ni wípé ẹni tí àwọn èèyàn ò mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣùgbọ́n tán rò pé àwọn ń sìn, òun náà là ń ṣe lálàyé, òun náà là ń fi hàn fún gbogbo ènìyàn. Ọlọ́run tí ó dá ọ̀run òun ayé, Ọlọ́run tẹ́yin gbàgbọ́ pé ó wà tẹ́ ẹ̀ mọ̀, òun náà ni ìwé mímọ́ ń ṣe àtọ́ka rẹ̀, òun ni ìwé mímọ́ ń ṣe àpèjúwe rẹ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run fi hàn wá. Mẹ́bí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà là ń gbà mọ̀ Ọlọ́run. A ti ṣe lálàyé púpọ̀ pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí pé kò sí ẹni tí ó rí Ọlọ́run rí. Àyànfẹ́, kò sẹ́ni tó lè wá pìtàn Ọlọ́run fún wa, kò sẹ́ni tó lè ṣàlàyé bí ọjọ́ orí rẹ̀ ti rí, iye ọjọ́ orí Ọlọ́run gan tátí ẹ̀ ló lè wá sọ pé Ọlọ́run ti pé iye ọmọ ọdún báyìí. Ọlọ́run tó dá àkókò ṣùgbọ́n tí ò gbé nínú àkókò, Ọlọ́run tó dá ìgbà ṣùgbọ́n tí ò gbé nínú ìgbà. Ọlọ́run wà níta ìgbà, ó wà ní ìta àkókò. Oh my God! Ọlọ́run tí ó dá ohun gbogbo ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ohun tó dá dàbí ẹni pé ó ń bẹ níkàáwọ́ rẹ̀ tàbí ń bẹ níwájú rẹ̀. Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó pọ̀ ju ayé àti ọ̀run lọ. Ọlọ́run tí ẹnu ò lè ṣe àkàwé rẹ̀ tán, tí ẹnu ò lè ròyìn rẹ̀ tán. Ǹjẹ́ Ọlọ́run tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Paul àpọ́sítélì ní bá àwọn ará Áténì sọ̀rọ̀ ń bí. Mo sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run fún wa pé àwọn Áténì jẹ́ ẹlẹ́sìn, bí ilé ayé ti kún fún onírúurú ẹ̀sìn lónìí, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ti ní ẹ̀sìn kan tàbí òmíràn tó yàn láàyò. Ẹ̀sìn báyìí làwa ń ṣe nílé wa o. Ẹlẹ́sìn pọ̀ láyé, ṣùgbọ́n àwọn tán dọ́lọ́hun mọ̀, èèyàn péréte nìyẹn. Àwọn tó mọ Ọlọ́run ò pọ̀, wọn ò pọ̀ láwùjọ, àyànfẹ́, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn pọ̀ láwùjọ o. Àwọn tí wọ́n máa jìjà ẹ̀sìn, àwọn tí wọ́n gbé ẹ̀sìn kárí, àwọn tí wọ́n máa ròyìn ẹ̀sìn, àwọn tí wọ́n máa sọ fún yín pé ẹ̀sìn tiwa ò fàyè gbà yín o. Àwọn tí ó sọ wípé ká dọ̀bálẹ̀, pé àṣà tó dáa nílẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n ẹ̀sìn wa sọ wípé a gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáwọn òbí wa mọ́, torí pé ẹ̀sìn làwa gbàgbọ́, àgbàgbọ́ nínú àṣà àwọn òbí wa mọ́. Onírúurú ẹ̀sìn ohun àṣà ó pọ̀ láyé, ṣùgbọ́n àwọn tán dọ́lọ̀ mọ̀, ìwọ̀nba èèyàn péréte ni wọ́n. Àwọn tó dọ́lọ̀ mọ̀ ò pọ̀. Ǹjẹ́ ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ ara wa rèé o: ǹjẹ́ yín tẹ́ ń gbọ́ mi, ǹjẹ́ yín wà nínú àwọn tó mọ Ọlọ́run? Ǹjẹ́ mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé mo wà nínú àwọn tí ó mọ Ọlọ́run? Ibi abọ́rọ̀dé lọ́sẹ̀ tó kọjá òun ni wípé àwọn ìgbáyégbádùn tí ń bẹ nínú pé èèyàn dọ́lọ́run mọ̀, èrè tí ń bẹ níbẹ̀, àwọn èrè. À ń sọ̀rọ̀ nípa pàtàkì mímọ̀ Ọlọ́run àti àwọn èrè tí ó rọ̀ mọ́ ní à ń ṣe lálàyé lọ́wọ́lọ́wọ́. Àwọn pàtàkì mímọ̀ Ọlọ́run àti àwọn èrè tí ó rọ̀ mọ́ òun ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Torí náà a sì ti sọ púpọ̀ ńbẹ̀ pé ń bá mọ Ọlọ́run, ìyè àìnípẹ̀kun, ìgbàlà, àlàáfíà, òdodo, yóò ní spiritual impartation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí, ẹ jẹ́ kí a lọ sínú ìwé onísáàmù, Psalm 100, ká wo ẹsẹ̀ kẹta rẹ̀. Ta ni Ọlọ́run yìí gan-an? Ìwé onísáàmù, orin Dáfídì, orí 100 ẹsẹ̀ kẹta, ó wí pé kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ ni àwa, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ṣé mọ̀ pé n tí Ìṣe Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 23 wí ni pé nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn nì tí ẹ̀yin sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí fún Ọlọ́run àìmọ̀. Ṣe rí pẹpẹ fún Ọlọ́run àìmọ̀ yìí, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan ló gbé e lọ́wọ́ ni wọ́n ní pátákó rẹ̀. Ẹ̀sìn ni wọ́n polongo ẹ̀ fún yín. Wọ́n sọ wípé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Ibi Ọlọ́run ti wí gan lójú wọn gan, wọn ò ní lè ṣe é lálàyé o. N tí wọ́n rò fún wọn, ìtàn tí wọ́n bá àti tí wọ́n sọ fún wọn ni wọ́n gbàgbọ́ nínú rẹ̀. Wọn ò dọ́lọ́run ọ̀hún mọ̀, ṣùgbọ́n wọ́n rò pé ọ̀nà tá à ń gbà á sìn rèé. Wọ́n ti wá oríṣiríṣi ọ̀nà à ń gbà á sìn lọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n sìn ọ̀hún gan wọn ò mọ̀. Now, ta lọ Ọlọ́run yẹn? Onísáàmù fi ìdáhùn sí nínú ìwé onísáàmù orin Dáfídì orí 100 ẹsẹ̀ 3. Ó wí pé kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run. Know ye that the Lord, he is God. Olúwa, ta sì ni Olúwa yìí? Púpọ̀ àti ṣàlàyé lálàyé púpọ̀ fún wa wípé Jésù ni Olúwa, Jésù ni Olúwa. Wọ́n wá wí fún yín wípé Olúwa yìí òun náà ni Ọlọ́run. Òun ni ó dá wa, òun ni ó dá wa, tirẹ̀ ni àwa. Ẹ̀já kọ́kọ́ mú yùn gbọ́. Tí Ọlọ́run ni ẹnikẹ́ni tí ó bá ti gbàgbọ́, tó gbàgbọ́ nínú Olúwa Ọlọ́run ìgbàlà yìí, tó gbàgbọ́ nínú Jésù, òun náà ló dọ́lọ́run mà. Ó ní torí Jésù ni Olúwa, a sì wí fún wa wípé Olúwa yìí òun ni Ọlọ́run. Kò sí yàtọ̀ tí ń bẹ láàárín bàbá òun ọmọ àtẹ̀mí mímọ́. Ìkankan náà ní án. Ọlọ́run òun náà ní ọmọ. Ọlọ́run yẹn òun ní bàbá, Ọlọ́run yẹn òun ní ọmọ, Ọlọ́run yẹn òun ní ẹ̀mí mímọ́. Kò sí yàtọ̀. Ó wí pé Olúwa òun ní Ọlọ́run. Mo ń ṣe lálàyé fún ẹnìkan lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí. Mo ń ṣe lálàyé dáadáa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọmọ mi mo tiẹ̀ wá ń bá sọ̀rọ̀. Mo wá wí fún pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run tìkára rẹ̀ ló fẹ́ wá gba aráyé là, òun tí fúnra ara rẹ̀ ló wá gbà wá là. Wòlíì kan ò lè gbà wá. Ẹ jẹ́ kí eléyìí kó yé yín dájúdájú. Ẹnìkan ò lè gbẹ́nì kejì là, Táyé ò lè gba Kẹ́hìndé là. Òun ni àwọn bàbá wa ṣe máa ń sọ wípé ìgbàgbọ́ bàbá ò gbọ́ mọ́ là. Òun kálukú ń sáré ìgbàlà tiẹ̀, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó lè gbà, ìwọ gan ò lè gba ara rẹ o, n ò lè gba ara mi o, kò sọ́ni. Ìbá ṣe pé a lè gba ara wa ni, a kì í bá ti nílò pé kọ́lọ́hún ó wá gbà wá. Ìbá ṣe pé ènìyàn lè gba ara ẹ̀ là ni, ènìyàn ìbá ti gba ara rẹ̀ là lọ́jọ́ pé kò sẹ́nìkan tó lè gba ara rẹ̀ là, torí kò sẹ́nìkan tó ní nípa tàbí lágbára láti gba ara rẹ̀ là. Ọlọ́run nìkan ló lè gbà wá. Béèyàn ó bá sì wá sínú ayé yìí, ẹ gbọ́ dáadáa o, ẹnikẹ́ni tí ó bá ọpẹ́rẹ́tì nínú ayé tá a wà yìí, ó nílò àgọ́ ara. Bí èṣù gan ó bá ṣe mọ̀ pé ẹ̀mí náà lè ní Sàtánì, ó ní èṣù. Sàtánì tẹ́ rí tán lẹ́kùn Ọlọ́run yẹn, ẹ̀mí ni. Àwọn áńgẹ́lì tẹ́ rí yẹn, ẹ̀mí ni Ọlọ́run tẹ́ rí yẹn, ẹ̀mí ni o. Àti kà nínú ìwé ìrere Jòhánù orí 4 ẹsẹ̀ 24 tó wí pé ẹ̀mí ni Ọlọ́run. Nígbà tí Jésù sọ fún obìnrin ará Samaria wípé àkókò náà ń bọ̀, ó ló dé tán ní ìsinsìnyí tí àwọn tí ó sin Baba tí ó máa sìn ní ẹ̀mí àti òtítọ́, torí ẹ̀mí ni Ọlọ́run. Àti já mọ̀ bẹ́ẹ̀ náà, ẹni ẹ̀mí tí ó bá wá ọpẹ́rẹ́tì láyé yìí, ìwọ náà tó ń gbọ́ mèmí náà tí mò ń sọ̀rọ̀, ẹ̀mí ní ń bẹ nínú wa o, tá a fi ń mí, tá a fi ń sọ̀rọ̀, tá a fi ń wora wa yìí, tá a fi ń gbọ́ra wa yìí, ẹ̀mí ní ń bẹ nínú wa o. Now, báwo la ṣe wá ọpẹ́rẹ́tì láyé, bó lẹ̀mí pẹ̀lú yín ṣe lè rìn tá a fi ń ríra wa yìí, tá a fi lè bára wa sọ̀rọ̀ yìí? Òun ni wípé àgọ́ ara tá a gbé wọ̀, tí ẹ̀mí wa gbé wọ̀. Láì sí àgọ́ ara, kò sẹ́ni tó lè ọpẹ́rẹ́tì láyé. Tí ò bá ti sí àgọ́ ara yìí mọ́, a lè jọ ríra wa mọ́. Torí náà, Ọlọ́run tó fẹ́ wá gba ènìyàn là, òun náà nílò àgọ́ ara láti wá gbà wá là. Àgọ́ wo ni Ọlọ́run wá lò? Òun náà ni wọ́n ń pè ní Jésù. Ni a fi ń pè ní Ọlọ́run nínú ènìyàn. Ọlọ́run tìkára rẹ̀ sọ̀kalẹ̀ wá gba èmi pẹ̀lú yín là, tó fi wí pé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, bí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ ní kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ó wá kù sí ọ lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́ láti gbóhùn Ọlọ́run gbọ́, láti gba iṣẹ́ ìgbàlà tí Ọlọ́run tìkára rẹ̀ wọnú ayé wá ṣe, láti gbà á gbọ́ fún Ọlọ́run tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń sìn.
Òun là ń ṣe lálàyé fún yín. Bíbélì sọ wípé àwa ní tirẹ̀, ó ní tirẹ̀ ní àwa, àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ̀dìyún mú. Ó ní wípé tó bá ti mọ Ọlọ́run, benefit ẹ̀ rèé o. Benefit of knowing God òun là ń discuss lọ́wọ́. Pàtàkì mímọ̀ Ọlọ́run àti àwọn èrè tí ó rọ̀ mọ́, the rewards, the benefit, the rewards tí ó rọ̀ mọ́ pé a dá Ọlọ́run mọ̀. Ẹ ń bá ti wá sọ́dọ̀ Ọlọ́run, torí ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó fún yín ní ìsinmi. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí a ti di ẹrù òfin rù, gbogbo ẹni tí ń ru ẹrù ẹ̀ṣẹ̀, gbogbo ẹni tí ń ru ẹrù ẹ̀sìn, tá ti di ẹrù òfin ẹ̀sìn lé lórí, má sun má tọ̀. Bá a ti ń ṣe rèé o. Ìyàgò báyìí la gbọ́dọ̀ jí o ká lè ṣẹ̀sìn o. Àkókò báyìí la gbọ́dọ̀ ṣe ẹ̀sìn o. Tó bá wá jẹ́ wípé o wá sùn gbàgbé lákòókò, ẹ rí pé òfin ẹ̀sìn ni wípé òun tóun ó ti dẹ́ṣẹ̀. Tó bá wá sùn ńkọ́, nígbà míì a máa rẹra. Ẹ rí wípé òfin ẹ̀sìn kò jẹ́ ká lè wu Ọlọ́run gan. Òfin ẹ̀sìn ò jẹ́ ká lè tẹ̀lé Ọlọ́run bá ti fẹ́ àtẹ̀lé. Òfin Ọlọ́run ò nira. Torí náà ó ní gbogbo ẹni bá wá wá sọ́dọ̀ mi, gbogbo ẹni bá ti wá sọ́dọ̀ mi tí a di ẹrù wíwo, tá a di àwọn oríṣiríṣi ẹrù wíwo lé lórí, n táwọn ò lè ṣe tí wọ́n sọ pé kẹ́yìn ó máa ṣe, àwọn ẹrù òfin, àwọn ẹrù kẹrù, àwọn àjàgà tí ò rọrùn. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣe tí a di ẹrù wíwo lé. Ẹ jẹ́ á lọ sínú ìwé ìhìnrere Matthew, ìwé ìhìnrere Matthew, ìwé ìhìnrere Matthew, kí a lọ rèé kà á. Ní tí mò ń sọ yìí kó lè yé wa dáadáa. Ìwé ìhìnrere Matthew orí 11 ẹsẹ̀ 28, Matthew 11:28. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó fi ìsinmi fún yín. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, gbogbo ẹ̀yin tí a di ẹrù òfin rù, tí a di ẹrù ẹ̀sìn rù, òfin ẹ̀sìn. Báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni ẹ má ṣe, òfin má sun má tọ̀. Jésù sọ pé òun ó fún yín ní ìsinmi. Ẹ dọ́lọ́ mọ̀ tààràtààrà náà. A ti mọ̀ wípé Olúwa òun sì ni Ọlọ́run. Tẹ́ bá ti wá wá sọ́dọ̀ rẹ̀, ẹ wà á di tiẹ̀. Bó ti sọ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó bá ti wá gbàgbọ́, tó gbà láti wá sọ́dọ̀ rẹ̀, ó ní òun ni ó dá wa. Tẹ́ bá ti gbàgbọ́ pé òun náà lẹni tó dá wa, Ọlọ́run yìí mọ̀ lẹ́lẹ́dàá wa. Tẹ́ bá ti gbà bẹ́ẹ̀, tẹ́ sì mọ̀ wípé àwa ni tirẹ̀, pé tirẹ̀ ni àwa náà, ẹ wà di ènìyàn rẹ̀. Àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Àgùntàn kì í ṣe ewúrẹ́ o tí máa ń gbọ́n rí báyìí. Àwọn Yorùbá ni wọ́n ní ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ní á ti gbọ́n tí ẹ̀ méjì pépé báyìí ni, torí pé aláìgbọràn léwúrẹ́. Ṣùgbọ́n àgùntàn, ẹni tó máa ń gbọ́ràn ni, gọ̀ṣú gọ̀ṣú báyìí ni máa ń lọ, kèé jiyàn, kèé gbó Ọlọ́run lẹ́nu. Àgùntàn kèé gbó olówó rẹ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni ipò tí ọmọ Ọlọ́run máa wà. Tó bá ti di ènìyàn Ọlọ́run, tó ti di Kìrìsìtẹ́nì, yóò di àgùntàn. Àwa ní àgùntàn pápá rẹ̀. Ìyún ni wípé kìí ṣe pé a di àgùntàn ẹran táwọn èèyàn máa pa. Òwe ní ọ̀rọ̀ Ọlọ́run, òwe ní máa fi ń sọ̀rọ̀. Ìtú attribute àgùntàn la yọ jáde pé kìí ṣagídí. Àgùntàn kìí ṣagídí, kìí ṣe oníjàgídíjàgan. Àwọn benefit là ń sọ yìí o. Ó rí wípé ńgbà tó bá ti dọ́lọ́run yìí mọ̀, pàtàkì mímọ̀ rẹ̀ àti àwọn èrè tó rọ̀ mọ́, àwọn benefit tó rí nìyẹn. Ó rí wípé ìgbé ayé rẹ̀ yóò kúrò ní ìgbé ayé àwọn alágídí, ìgbé ayé rẹ̀ yóò kúrò ní ìgbé ayé àwọn alákatakítí ẹ̀sìn, torí ó ti wá sọ́dọ̀ olùgbàlà, ó ti di ènìyàn rẹ̀, ó ti di àgùntàn rẹ̀. Ó wàá máa gbọ́ràn. Ó ò ní dàbí ewúrẹ́ ìgbà kan mọ́ tí kì í gbọ́ràn, tí ó jẹ́ pé tinú ẹ̀ ní máa ń ṣe. Bẹ́ẹ̀ bá léwúrẹ́ kúrò níbì kan, ó tún padà bọ̀ wá bẹ̀. Ẹ̀yin ẹ̀ fòkó lé ntẹ́ ní ó má wàá jẹun, yóò tún padà wá. Ó ti gbàgbé pé ẹ lé òun mẹ́ lẹ́ẹ̀kan, ẹ tún lé ẹ lóko, yóò tún sá díẹ̀ síwájú. Tó bá rí pé ẹ ti padà sẹ́yìn, yóò tún padà bọ̀. Ìgbé ayé ewúrẹ́ nu. Ó ní Jésù sọ wípé òun ó ya ewúrẹ́ kúrò láàrin àgùntàn ní ìkẹyìn ọjọ́. Àyànfẹ́, torí náà ẹ ń bá ti wá dọ́lọ̀ mọ̀, kò ní gbégbé ayé ewúrẹ́ mọ́, yóò máa gbégbé ayé àgùntàn. Wa ní àgùntàn rẹ̀. Àwọn èrè pọ̀, àyànfẹ́, kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀. Nígbà tó bá ti di ènìyàn Ọlọ́run, ó di ẹni tó ń gbọ́ràn náà. Kí èmi kí ó lè mọ̀ gẹ́gẹ́ bí Paul àpọ́sítélì ti wí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10. Ẹ jẹ́ kí á wò ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10. Àwọn benefit pé yàn mọ Ọlọ́run o, ẹ máa gbọ́ kí ló fẹ́ mọ̀ fún. Ẹ máa gbọ́ ní ẹsẹ̀ 10: kí èmi kí ó lè mọ̀ Àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀, nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀. Àyànfẹ́, nígbà tí o bá mọ Jésù, èrè tó tún wà ń bẹ̀ fún ọ tó dọ́lọ́ mọ̀, ó ní wípé bí o bá tilẹ̀ kú, bí ikú bá tilẹ̀ pojú wa dé, tí ń ṣe ègún àti èpè Ọlọ́run tó wà lórí gbogbo ènìyàn, tí ó jẹ́ wípé òun ní èrè ẹ̀ṣẹ̀. Nígbà tí ikú bá kò rí, kò sẹ́ni tó wà láyé tí ò ní padà tọ́ ikú, àfàwọn tí ìgbàsókè bá dé bá, àwọn tí ìpè, nígbà tí ìpè kẹyìn ó bá dùn, àwọn tó bá dé bá láyé nìkan ni wọn ò ní tọ́ ikú àkọ́kọ́ yìí wò, ikú ti ara yìí o. Torí ikú kejì ní ti ọ̀run àpáàdì. Ikú ti ara tó wà fún gbogbo ènìyàn tó jẹ́ ọ̀nà, oh my God, ikú jẹ́ ọ̀nà fún àwọn kan, ó jẹ́ ọ̀nà sí ìyè, fún àwọn ẹlòmíràn ó jẹ́ ọ̀nà sí ìparun. Èyí tí iṣẹ́ tí ikú ń ṣe nìyẹn. Ikú àkọ́kọ́, ikú ti ara tí a ti yàn fún gbogbo ènìyàn, tí Bíbélì sọ wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ìdájọ́. Àwọn tí ò ní tọ́ ikú àkọ́kọ́ ìwò, àwọn ni ẹni tí ìpè ìkẹyìn bá dé bá. Àyànfẹ́, àwọn tí ó jẹ́ wípé àwọn la lè má lè sọ̀rọ̀ wọn nísìnyí, ṣùgbọ́n gbogbo ènìyàn ni ó tọ́ ikú wò, ikú àkọ́kọ́ yìí. Bí Jésù Olúwa ò bá tí ì dé, ẹni tí ọjọ́ rẹ̀ bá ti pé, àá wà á ṣí nípò padà. So ikú jẹ́ ìṣínípò padà fún àwọn kan, ìṣínípò padà sí ìyè àìnípẹ̀kun; fún àwọn ẹlòmíràn, ìṣínípò padà sí ìparun ayérayé. Now, bí a tiẹ̀ bí Jésù Olúwa ò bá tí ì wá dé, bóyá irú ìṣínípò padà ń wá kàn ọ́, tó bá ti jẹ́ ẹni tó mọ Jésù, tó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, tó ti dá Ọlọ́run yìí mọ̀, tí kìí ṣe òpè Ọlọ́run, tó jẹ́ ọlọ́gbọ́n nínú Ọlọ́run, tó dọ́lọ́ mọ̀, yóò máa agbára àjíǹde Jésù. Àjíǹde rẹ̀ wà fún irú ẹ̀dá bẹ́ẹ̀, yóò jíǹde ní ọjọ́ ìkẹyìn. Nígbà tí ìpè bá dún, òkú àwọn ẹni mímọ́ ni ó kọ́ jíǹde. Irú ẹni bẹ́ẹ̀ wà lára àwọn òkú ẹni mímọ́. Àyànfẹ́, mo gbà ládùúgbà pé òye ọ̀rọ̀ Ọlọ́run, pé Ọlọ́run yóò máa fi yọ síwájú àti síwájú sí i. Kí ni àwọn èrè míì? Kí ni àwọn ìwúlò míì? Kí ni benefit míì tá a mọ̀? Irú ẹni bẹ́ẹ̀ ni yóò máa ní èké tí Bíbélì pè ní renewal of mind and accepting God's will, which is good, pleasing and perfect. Ìwé Róòmù orí 12, ẹ já wo ìwé Róòmù orí 12, Romans 12. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa ọkàn rẹ̀ yóò máa tún Romans 12 verse 2: kí ẹ má sì dá ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun ní ìró inú yín. Renew of mind. Ẹni tó bá ti mọ Ọlọ́run yóò máa di titun nínú èrò inú rẹ̀, yóò máa di tuntun, èrò inú rẹ̀ yóò yàtọ̀, kò ní lè máa ro ibi. Irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní ro ìṣẹ̀lẹ̀ ibi sọ́mọ ẹnì kejì tàbí síra rẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò máa ro nǹkan tó dáa, yóò máa ro àwọn nǹkan tí ọ̀run. Èrò inú rẹ̀ yóò máa di titun. Èrò inú rẹ̀ ò ní jẹ́ ti ìdìbàjẹ́. Èrò inú rẹ̀ yóò di tuntun, yóò di tuntun. Ó ní kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run. Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n máa rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára. Ìdí ìfẹ́ Ọlọ́run dára, ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ẹ ń bá mọ Ọlọ́run, èrò inú rẹ̀ yóò máa di tuntun. By knowing God, wàá rí i pé èrò inú rẹ̀ yóò máa di tuntun. Bó ṣe ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èrò inú rẹ̀ yóò máa di ọ̀tun ọ̀tun. Ó wàá máa mọ ìfẹ́, ó máa mọ òtítọ́ ìdí ìfẹ́ Ọlọ́run, ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára. Ó wàá mọ̀ wípé n tí Ọlọ́run pinnu lọ́kàn rẹ̀ sí ènìyàn, n tí ó dára ni. O ò ní sí lára àwọn tí ó máa dẹ́bi ru Ọlọ́run pé kí ló dé, why me, kí ló dé tọ́lọ́run lè fi lajú ẹlẹ̀ tí irú nǹkan báyìí ṣe sí mi? Tó àìtí ìmọ̀ Ọlọ́run rẹ, àìtí ò mọ Ọlọ́run ní ń dọ́lọ́run lẹ́bi. Ẹni tí ò mọ Ọlọ́run ni ó rò wípé kí lòun wá ṣe láyé gan. Ẹni tí ò mọ Ọlọ́run ló lè máa wò wípé Ọlọ́run ò ṣe dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá dọ́lọ́run mọ̀, ẹ wàá lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára. Ẹ rí ìdí ìfẹ́ rẹ̀ tí ó dára. You know that God's will is good and perfect. Ẹ mọ̀ wípé ó pé, ó ṣe ìtẹ́wọ́gbà. Ìdí ìfẹ́ Ọlọ́run ó dára, ó ṣe ìtẹ́wọ́gbà, ó sì pé. Àyànfẹ́, ara àwọn èrè nìyẹn o, ara pàtàkì mímọ̀ Ọlọ́run yẹn o. Mọ̀ ọ́n nítorí àjíǹde Jésù Olùgbàlà, kí wọn náà lè jíǹde lọ́jọ́ ìkẹyìn.
Torí ẹni tí ò bá ní Jésù kò ní lè jíǹde o. Nígbà tí ìpè bá dún, òun ò sí lára àwọn tí ó jíǹde sí ìyè àìnípẹ̀kun. Àjíǹde sí ìparun lòun ó jíǹde sí. Àyànfẹ́, ohun mìíràn tí a tún mọ̀ láàrin ẹja wo, ẹja ká lọ sí ìwé Jòhánù kínní, the book of First John chapter 5, ká wo ẹsẹ̀ 1. Olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ní Kristi, a bí i nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí i nì, ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. Olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ní Kristi, a bí i nípa ti Ọlọ́run. Èrè míì náà nìyẹn, èrè míì nìyẹn, pàtàkì rẹ̀ nìyẹn. Ẹni tó bá ti gbàgbọ́ pé Jésù ní Kristi, àti bí irú ẹni bẹ́ẹ̀ nípa ti Ọlọ́run. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ló dọmọ Ọlọ́run. Ọ̀nà à ń gbà dọmọ Ọlọ́run nìyẹn. Ẹni pé mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ìwé Psalm 100 verse 3 sọ wípé àwa ni tirẹ̀, àwa ni tirẹ̀ ní àwa, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Then ẹni tó bá, bó o ní a ṣe wá di tirẹ̀, bó o la ṣe jẹ́ ènìyàn rẹ̀, bó o la ṣe jẹ́ àgùntàn pápá rẹ̀, bó o la ṣe jẹ́ ọmọ rẹ̀? Nípa gbígbàgbọ́ pé Jésù ní Kristi náà, bí nípa gbígbàgbọ́ wípé Ọlọ́run nínú ènìyàn ni Jésù, nípa gbígbàgbọ́ pé Ọlọ́run tìkára rẹ̀ ló sọ̀kalẹ̀ nínú àgọ́ ènìyàn, ọkùnrin tí a bí tá ń pè ní Jésù. Òun la ṣe ń sọ wípé kò sí bá a ṣe sọ̀rọ̀ nípa Jésù, a sọ̀rọ̀ nípa jíjẹ́ ènìyàn àti nípa jíjẹ́ Ọlọ́run rẹ̀. Tẹ́ bá sọ pé Jésù, ẹ wàá pè ní ọkùnrin ni ènìyàn torí àgọ́ ara tí ó lò. Tí ẹ bá sì ti wá dárúkọ Kristi, òun ni Ọlọ́run ni Mẹ̀sáyà, olùgbàlà tá a rán wá sáyé, Jésù Kristi, ẹni tí a bí láìsí ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, ẹni tá a bí nípasẹ̀ tí oyún rẹ̀ ti pasẹ̀ ẹ̀mí mímọ́ wá, tí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí ó sì jí bo Màríà wúndíá, ẹni tí ò mọkùnrin rí. Olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ní Kristi, a bí nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí nì, ó fẹ́ràn ẹni tí a bí nípa rẹ̀ pẹ̀lú. Ẹnikẹ́ni tó bá wá sọ wípé òun wá nífẹ̀ẹ́ Ọlọ́run o, òun fẹ́ràn Ọlọ́run o, dandan ni ó gbọ́dọ̀ fẹ́ràn Jésù, torí nípa ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ nìyẹn. Ẹni bá ti wá fẹ́ràn Jésù, dandan ni ó ti fẹ́ràn Ọlọ́run, torí kò sí yàtọ̀ láàárín àwọn méjèèjì. Yóò dára fún wa lórúkọ Jésù Olùgbàlà. Ohun mìíràn tẹ́ mọ̀ rèé o, ẹni bá dọ́lọ̀ mọ̀, ìmọ́lẹ̀ máa ń wà fún wọn. Psalm 119 verse 105 yóò jẹ́ fìtílà fún ẹsẹ̀ wa. Psalm 119, let us check the book of Psalm 119 verse 105. 119 verse 105. Ọ̀rọ̀ rẹ ni fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Yóò jẹ́ ìmọ́lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ti wà nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, Ọlọ́run yóò sì máa ràn án lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. 2 Peter 3:18, ìwé Pétérù kejì orí 3. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ògo wà fún ní ìsinsìnyí láyé àti láéláé. Nínú Jésù lèyàn ti lè dàgbà nínú oore ọ̀fẹ́. Ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ rẹ̀. Jésù yóò mú wa délé o. Ohun mìíràn tí ẹ mọ̀ lélẹ́yìí o, ó ní wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ yóò borí ẹ̀ṣẹ̀, yóò borí ẹ̀ṣẹ̀. Ẹ̀ ń bá ti dá Jésù mọ̀ tó dọ́lọ́ mọ̀, ẹ̀ ń bá dá Jésù mọ̀ ló dọ́lọ́ mọ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ ti borí ẹ̀ṣẹ̀. Ìwé Jòhánù, ìpísílẹ̀ Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6, the book of First John chapter 3 from verse 5 to 6. Ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Jésù ni a sọ̀rọ̀ nípa rẹ̀ wọn. Ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sí nínú rẹ̀. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé nípa bá a ṣe bí Jésù, kì í ṣe nípasẹ̀ ẹ̀ṣẹ̀. Kò dàbí gbogbo ènìyàn tó kù tá a bí lóyún wọn nípa ẹ̀ṣẹ̀ rárá. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ló sì jí bo Màríà wúńdíá tá a fi lóyún Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run la fi lóyún Jésù, kì í ṣe nípasẹ̀ ìbálòpọ̀. Torí náà kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. Ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Kí ni reason tí ò ṣe tí a ṣe bí nípasẹ̀ ẹ̀ṣẹ̀? Torí pé ó fẹ́ wá defeat ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni Jésù fẹ́ wá mú kúrò. Ẹni tí ó bá mú ẹ̀ṣẹ̀ kúrò, òun náà gbọ́dọ̀ jẹ́ aláìlẹ́ṣẹ̀. Òun mo ṣe sọ fún yín pé kò sí ẹ̀dá alààyè kan tó lè gbà yín là. Kò sí ènìyàn kan tó lè gba ènìyàn ẹgbẹ́ rẹ̀ là. Kò sẹ́nìkan tó lè gba ara rẹ̀ là, torí gbogbo wa ẹlẹ́ṣẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run pè wá. Ṣùgbọ́n Jésù Òun ni kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, òun nìkan ló lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ máa gbọ́, ó ní ẹ̀yin sì mọ̀ pé òun farahàn láti mú ẹ̀ṣẹ̀ kúrò, ẹ̀ṣẹ̀ kò sí nínú rẹ̀. Ní ẹsẹ̀ 6, ẹnikẹ́ni tí ó bá ń gbé inú rẹ̀ kì í dẹ́ṣẹ̀, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ kò rí i, bẹ́ẹ̀ ni kò mọ̀. Ẹ bá ti wá bá Jésù pàdé, tó ń gbé nínú Jésù, irú ẹni bẹ́ẹ̀ ti borí ẹ̀ṣẹ̀, kò lè dẹ́ṣẹ̀ mọ́. Bàbá rẹ̀ ẹnikẹ́ni tó sọ pé òun mọ Jésù o, tó ní òun ti di Kìrìsìtẹ́nì o, ṣùgbọ́n tó sì ń dẹ́ṣẹ̀, Bíbélì sọ wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ kò dá Jésù mọ̀, kò mọ̀, irọ́ ní ń pa. Àyànfẹ́, láti mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró tó rọ́pọ̀, àwọn ìwúlò, àwọn pàtàkì, àwọn èrè tí ó rọ̀ mọ́ mímọ̀ Ọlọ́run máa pọ̀, àlè sọ́tàn. Ẹ jẹ́ n sọ̀kan sí kó tó di pé á dà lé fún ti tòní. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n máa ń rí ìdáhùn gbà. We receive answers. The book of First John, ìwé Johannu kan náà ta kà yẹn, orí 3 yìí náà ni. Ẹ wá wo ẹsẹ̀ 22 rẹ̀. Ó ní àti ohunkóhun tí àwa bá béèrè, àwa rí gbà lọ́dọ̀ rẹ̀, nítorí tí àwa ń pa òfin rẹ̀ mọ́, àwa sì ń ṣe nǹkan wọn nì tí ó dára lójú rẹ̀. Ohunkóhun tí àwa béèrè, ohunkóhun tí àwa béèrè, and whatsoever we ask, we receive of him. Ohunkóhun tí àwa béèrè, àdúrà ẹni tó bá dá Jésù mọ̀, àdúrà ọmọ Ọlọ́run, ó máa ń gbà. Àwọn èrè tí ń bẹ níbẹ̀ ni ẹni tó bá mọ Ọlọ́run, ohunkóhun tó bá béèrè tó bá rú ọ lójú, Ọlọ́run máa ń ṣe àfihàn rẹ̀. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn oníbẹ̀dà ajá olójẹ́ kọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń béèrè tí wọn ò rí gbà o, torí pé wọn ò mọ Ọlọ́run o. Àìmọ̀ Ọlọ́run ló ń bá wọn já o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan rú lójú, tí ò mọ tí ó ń ṣẹlẹ̀, tí ìwé mímọ́ ò yé, tí ó kà á sí ìparun ara rẹ̀, tí ó túmọ̀ rẹ̀ sí ìparun ara rẹ̀, torí pé kò tí ì mọ Ọlọ́run. Àìmọ̀ Ọlọ́run òun lórí àrùn tí ń bẹ́ dà fíra. Lọ́jọ́ tó bá ti bọ Ọlọ́run pàdé, lọ́jọ́ tó bá ti lè mọ Ọlọ́run, làrùn bá fi ayé rẹ̀ sílẹ̀. Bí o bá ṣe tán láti dá Ọlọ́run yìí mọ̀, kí o sì sẹ́ nínú àìsàn àìmọ̀ Ọlọ́run tí ń ṣe olórí àrùn yìí, fi ọwọ́ rẹ sókà àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o, wá gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Jésù Olúwa, mo fẹ́ mọ̀ ọ́. Ọlọ́run ọ̀run, mo fẹ́ mọ̀ ọ́. Fi ara rẹ hàn mí, jẹ́ kí n mọ̀ ọ́, fi òye ọ̀rọ̀ rẹ yé mi, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín, mo sì gbàdúrà fún yín. Mo kí yín kú oríire pé ẹ̀yin náà ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà. Mo kí yín kú oríire torí wípé Jésù ń ṣiṣẹ́ ìgbàlà ọkàn yín, ó ti ṣiṣẹ́ ìwòsàn ọkàn yín, ó sì ti mú àrùn àìmọ̀ Ọlọ́run kúrò láyé yín ti ṣe olórí àrùn. Mo bá yín dúpẹ́, mo sì bá yín yọ̀ torí wípé Jésù ni Olúwa àtolùgbàlà lórí ayé yín. Mo gbàdúrà fún gbogbo ojú tó wò mí lónìí o pé Ọlọ́run ọ̀run kó gba ọkàn yín là, kó sọ ọkàn yín di mímọ́, kó sì fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù Olúwa ò bá tí ì dé ni o, bí Jésù Olúwa ò bá tí ì dé. Púpọ̀ àwọn èèyàn náà sọ wípé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Mo sọ fún yín pé Jésù ò fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn o. Tó bá tá àkókò tí ó dé, yóò dé ni o, kì í fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, torí Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó fi purọ́ tàbí ṣèké. Ṣùgbọ́n bí Jésù Olúwa kò bá tí ì dé títí di ọjọ́ 8, bí bá lóhun kóhun tẹ́ bí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ní kí ẹ pè 08030778593. Títí dìgbà náà, orúkọ mi ò yípadà, Benjamin Olúwàwà lẹ́yìn mi Akínyẹyè ńlọkọ tèmi jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde, kó mú gbogbo adélé ológo, ká lè máa yin Ọlọ́run, ká sì lè máa gbéga ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.